الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم الطريد المريد اللعين. أعوذ بالله وبقوته وعزته وجبروته وسلطانه من شر الإنس والجن ومن شر إبليس وجنوده ومن شر كل معلن أو مسر ومن شر كل ما يظهر بالليل ويمكن بالنهار ويمكن بالليل ويظهر بالنهار ومن شر كل دابة الله آخذ بناصيتها إن ربي على صراط مستقيم. أعوذ بالله، أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله الرحمن الرحيم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. أعوذ بكلمات الله التامات اللاتي لا يجاوزهن بر ولا فاجر من شر ما خلق وبرأ وذرأ من شر ما ينزل من السماء ومن شر ما يخرج فيها ومن شر ما ذرأ في الأرض ومن شر ما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر كل طارق إلا طارقا يترك بخير يا رحمن. بسم الله والحمد لله والصلاة والسلام على حبيبه محمد رسول الله وعلى آله وصحبه أهل الله وبعد.
صلى الله عليه وسلم
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún ọba Allah.
الحمد لله.
Adúpẹ́ fún Ọlọ́run ọba.
الحمد لله.
Ọpẹ́ ni fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
الحمد لله رب العالمين.
Ọba tí ó yọ̀ǹda Muharram fún wa.
الحمد لله.
Ó wá yọ̀ǹda ọkọ̀ ní Muharram, ó yọ̀ǹda Safar, ó yọ̀ǹda Rabi'ul Awwal wal Akhir, Jumada al-Ula wal Akhira, ó yọ̀ǹda Rajab, ó yọ̀ǹda Sha'ban, ó yọ̀ǹda Ramadan, ó yọ̀ǹda Shawwal, ó yọ̀ǹda Dhul-Qa'dah, ó tún wá fún wa láǹfààní pé ká tó rí Zulhijjah.
الله.
Adúpẹ́ fún Ọlọ́run ọba náà.
الحمد لله.
A ti wá lo oṣù 11 kọjá nínú oṣù tí ń jẹ́ oṣù ojú ọ̀run, oṣù tọ́lọ́run bá gbé ìjọsìn àwa mùsùlùmí lé. Ẹ̀ torí pé Ọlọ́run ò fi ìjọsìn wa sínú kàlàndíyè. Ìyẹn ni àfimọ́ rọ́ǹgì gbà míì táwọn ẹlòmíì ò máa fúnjọ́ tá a fẹ́ ṣe ìjọsìn kan tásìkò náà ò bá tíì tó. Torí pé Ọlọ́run gbé ìjọsìn wa sórí ìgbà tá a bá rí oṣù. Nínú wọn pé bá a bá róṣù òkè làágbàwẹ̀ Ramadan, bá a bá róṣù làáṣọdún níbẹ̀rẹ̀ Shawwal, bá a bá róṣù Zulhijjah làákàjọ́ tí a ṣọdún, làámọ̀jọ́ tá a ṣọdún, nítorí pé ìjọ kẹwàá oṣù Zulhijjah ní kíni òun náà lọ́dún àti ń ṣe ọdún léyà. Bẹ́ẹ̀ ni ìjọ kẹsàn-án oṣù Zulhijjah ní Àràfá tí ó ń gun Àràfá. Ọjọ́ kẹjọ oṣù Zulhijjah náà lọ́jọ́ tí àwọn alálàájì ó bẹ̀rẹ̀ iṣẹ́ hajj tiwọn tá a mọ̀ sí yawmu tarwiya. Gbogbo àwọn ìjọsìn wa Ọlọ́run ọba gbé lé oṣù òkè, ọba tó wá yọ̀ǹda fún wa pé ká rí ìparí ọdún eléyìí àti róṣù náà àti rọ́wọ́ bẹ̀rẹ̀. Abẹ́ Allah subhanahu wa ta'ala, ọba tó lẹ̀mí kó kà wá kún, kó sì yọ̀ǹda kó ṣẹ́ wa kù, kó kà wá kún ẹni tí yóò parí oṣù náà tí ó rí parí ọdún náà.
Àmín.
Tí a tún fi wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè yẹ̀pẹ̀.
Àmín.
Ọlá àánú ọlọ́lá jẹ́ kan ṣe Ọlọ́run. Lẹ́yìn bẹ́ẹ̀, ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì yìí sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí Ọlọ́run ọba fi ránṣẹ́ sí gbogbo ayé.
Allah.
Wa ma arsalnaka illa kafatan linnasi. Ọlọ́run ní àwa Ọlọ́run àárín ìrà Ànábì níṣẹ́ kan illa kafatan linnasi.
Wa sallam.
Ara ẹ̀ sí gbogbo èèyàn ní bashiran wa nadhira. Àwa aràn ẹ lẹ́ni tí ó mọ̀ fún gbogbo àwọn tó bá dúró lójú ọ̀nà tọ́lọ́run. Àwọn ẹ níṣẹ́ pé mọ̀ fún wọn nírò dùnú pé tí wọ́n bá ti kú, tí wọ́n kò lórí ilẹ̀, ìkẹ́ ni wọ́n fẹ́ bá níwájú Ọlọ́run. Wa nadhira, kí wọ́n nílọ níbi mi ìfẹ́ Ọlọ́run, kí wọ́n nílọ níbi pé ẹ má dédi gbogbo nǹkan tó bá jẹ́ nu àlà Ọlọ́run, ẹ má tayọ ẹ̀. Ànàbí yìí sallallahu alaihi wasallam, èyí tọ́lọ́run fi ránṣẹ́ sí gbogbo ayé pátápátá, tọ́lọ́run fi ránṣẹ́ sí gbogbo ayé pátápátá, òun náà ni Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òun náà lẹni tó júwe gbogbo ṣẹ̀mí dáàbà ṣe nínú ẹ̀sìn, òun ló júwe ẹ̀ fún wa.
Allah.
Bìkí àti ìgẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Àtòun àtàwọn aráalé àtàwọn sọ̀hábà àti gbogbo ẹni tí wọ́n ń bẹ lójú ìlànà tọ́lọ́run àti ti Ànábì lọ́dúnjọ́ tọ́lọ́run ọba ó fi ní kẹ́nì kọ̀ọ̀kan wá dúró gbẹ̀san kí ló gbáyé ṣe.
Allah.
Kó tó dijọ́ náà, Ọlọ́run jẹ́ àríṣẹ́ rẹ̀ ṣe.
Àmín.
Gbogbo àtàbà kó láyé pa la ilaha illallah.
Àmín.
Fi àlùjánnà kò fi ṣe ẹ̀san fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlá àánú ọlọ́lá jẹ́ kan ṣọ ọ̀la náà. Lẹ́yìn bẹ́ẹ̀, a tọrọ fún àwọn ìtọ́lọ́wọ́n ọba lò tí iléeṣẹ́ yìí fi ṣẹ́kù, láwọn ìtọ́lọ́wọ́n ọba lò níbi owó, láwọn ìtọ́lọ́wọ́n lò níbi làákàyè, fi wá dórí àwọn dọ́kítọ́rù wa tí Ọlọ́run ọba ń lò wọ́n láti lè máa jẹ́ kétò náà wọ́n máa lọ síwájú, láti lè jẹ́ kétò náà wọ́n máa ṣe bí ṣe ń ṣe yìí. Ọlọ́run ọba ọba láàánú, abẹ́ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run tó ní ìṣọ́ tó sì ní ẹ̀mí gígùn, Ọlọ́run jẹ́ ó máa fẹ́ pẹ̀lú wọn.
Àmín.
Má fi ìyà ọ̀kan fi jẹ wọ́n bẹ́ẹ̀.
Àmín.
Ọlá àánú ọlọ́lá jẹ́ kan ṣọ̀rọ̀ gbogbo àwọn ẹni tọ́lọ́run wá lò níbi owó níná tí wọ́n ń náwó sí àyè yìí, Ọlọ́run ọba dákun, àrísìkí wọn, Ọlọ́run má jẹ́ ó gbẹ.
Àmín.
Jẹ́ kí wọ́n gbẹ̀sẹ̀ láyé, kí wọ́n gbẹ̀sẹ̀ inú sàárè, kí wọ́n gbẹ̀sẹ̀ ní gbangba kíyámà.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bí pátá ní gbogbo ọ̀nà kọ́nà tẹ́nì kọ̀ọ̀kan fi ń ṣiṣẹ́ láàyè yìí, Ọlọ́run dákun, àjíǹde ara, àláfíà ara, ìtẹ̀síwájú bíi tẹ́ dáadáa, àánú láti ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó máa jẹ́ tẹ́nì kọ̀ọ̀kan wọn.
Àmín.
Náà gẹ́gẹ́ bí àsìkò tí a wà, gẹ́gẹ́ bẹ́yìn náà ti ṣe máa Sunna TV pé kì í sábà sọ nǹkan tí ì sọ̀rọ̀ àsìkò.
Ètò básìkò.
Nǹkan tó bá bá àsìkò mu ní Sunna TV máa ń ṣe kí ni, òun náà ni máa ń sọ pa ẹ̀.
Máa ń sọ.
Nǹkan tí ó bá àsìkò tá a wà nínú ẹ̀ mú yìí, òun ni pé èmi àti yín jọ ń palẹ̀mọ́ iléyá.
Allah.
Nínú àwọn ìpalẹ̀mọ́ iléyá, òun ni pé kí a mọ̀ nípa ìdájọ́ tí ń bẹ nínú mẹ́wàá ti ìbẹ̀rẹ̀. Ṣùgbọ́n àwọn afáwọ́ máa yanjú yẹn, wọ́n ti yanjú ẹ̀ síwájú, wọ́n sì tún máa yanjú ẹ̀ insha Allah ta'ala. Àwọn àǹfààní tí ń bẹ ń bí mẹ́wàá ní mẹ́wàá bẹ̀rẹ̀, kí ló yẹ ká ṣe ń bẹ̀, àwọn afá ti yanjú ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Kọ́lọ́n kó bá wa san wọ́n ní ẹ̀san olóore.
Àmín.
Èyí tá a fẹ́ sọ ní àsìkò yìí, gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n fún wa lásìkò yìí tá a fẹ́ sọ nípa ẹ̀, òun náà ni kí ni? Òun ni àwọn ayat Qur'aniyya, àwọn ayat Qur'an èyí tó sọ fún wa nípa ọ̀rọ̀ léyà, àti àwọn ahadithu nabawiyya, àti àwọn ahadithu anabi sallallahu alayhi wa sallam, èyí tó sọ fún wa nípa ọ̀rọ̀ léyà.
Sallallahu alayhi wa sallam.
Á ka àwọn àyàt tó sọ fún wa nípa iléyá, á sì ka àwọn àdéhùn tó sọ fún wa nípa iléyá, á wá yànnà náà kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀ insha Allah. Nítorí kíni? Kí láǹfààní tá a fẹ́ rí bẹ́ẹ̀? Àǹfààní tá a rí bẹ́ẹ̀ ni pé àwa mùsùlùmí àìṣẹ̀sìn ìfẹ́ ẹnu, ìyẹn la fi yàtọ̀ sí gbogbo ẹ̀sìn.
Allah.
Àǹfààní tá a rí bẹ́ẹ̀ ni pé mùsùlùmí kì í ṣẹ̀sìn ìfẹ́ ẹnu.
Ìfẹ́ ẹnu.
Ọlọ́run ní ká kíjímọ̀ ẹ̀rọ di Suratul Jumu'ah nínú Al-Qur'an. À ń torí pé Ọlọ́run ní sí ya ayyuhal ladhina amanu idha nudiya lis-salati min yawmil jumu'ah fas'aw ila dhikrillah. Ẹ̀rọ dídí Suratul Jumu'ah nínú Al-Qur'an. Ọlọ́run ní ká ṣe hajj, ẹ̀rọ dídí Suratul Hajj nínú kíni?
Al-Qur'an.
Nínú Al-Qur'an lódìdí. Bákan náà Ọlọ́run ní ká kírun, ẹ̀ bá nínú Qur'an. Ọlọ́run ní agbáwẹ̀, ẹ̀ bá nínú Qur'an. Bẹ́ẹ̀ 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 lọ, gbogbo nǹkan tó ń pa àwa mùsùlùmí láṣẹ lẹ́ẹ̀mọ́ bá nínú Al-Qur'an lọ́tọ̀ọ̀tọ̀. Ìyẹn la fi yàtọ̀ sáwọn ẹ̀sìn míì. Ìyẹn ló fi jẹ́ pé ẹ mọ̀ ṣàkíyèsí àwọn afáàmọ́ ní fanfa púpọ̀ ju àwọn ẹ̀sìn ẹlẹ́sìn míì lọ. Kì í sábà sí àtakò nínú ẹ̀sìn míì, ṣùgbọ́n àtakò máa ń wà ní Islam torí pàwà ní nǹkan tá à ń tẹ̀lé. Alófin tẹ́lẹ̀ pé téèyàn bá ti wá yí àsófin, á pè padà pé wá ná, èyí ṣe tó fi yà kó bí òfin tá à ń tẹ̀lé, ó ti kó lórí òfin. À ń torí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ yẹn bá wà lórí òfin kò ní í síjà.
Àmọ́ tó bá kó lórí òfin, ìyẹn ní fi máa ń jẹ́ fanfa lára àwọn afáǹgbà kílẹ̀ rí ẹ, níbo ló ti iná Quran, níbo ló ti inú kíni, níbo ló ti ní nínú sunna, lábẹ́ ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam tó sọ nínú hajjatul wada. Òjíṣẹ́ Ọlọ́run ní alaykum bi sunnati wa sunna, ó ní taraktu fikum amrayn, ó ní mo fi nǹkan méjì kan lẹ̀ fún yín, lan tadillu abadan, ẹ ní sọnù láyéláyé ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ti di nǹkan méjèèjì mú. Òun náà ní kitab Allah, mo fi tírà Ọlọ́run tí ń ṣe al-Qur'an, mo fi lẹ̀ fún yín, wa sunnati, àti sunna èmi ànábì sallallahu alayhi wa sallam. Méjèèjì Islam fi lẹ̀, òun náà ní nǹkan tá à ń gùn lé, òun ní nǹkan tá à ń tẹ̀lé, òun náà nànà lórí tí ń fi àwa mùsùlùmí sọ̀nà. Tá a bá wá rẹ́ nìkan tí ń ṣe nǹkan tó yapa kó lọ́nà, yá pé padà gbé ọ̀gbẹ́ni wá, kí ló dé? Ó ti kó lórí òfin, nítorí àwa níwèé òfin léyìí tí lẹ́yìn tá à ń tẹ̀lé, a sì níwèé òfin lórí nǹkan tí a lò. Lábẹ́ gbogbo ọ̀rọ̀ yìí, òun ni pé ọ̀rọ̀ yìí tí wọ́n fẹ́ ká sọ, wọ́n fẹ́ ká ṣàlàyé fúnra nítorí ká bàa lè mọ kí ló kàn, ká bàa lè mọ kí ni, ká bàa lè mọ kí wọn. Bákan náà, ká bàa lè mọ pé Islam kì í ṣẹ̀sìn ìfẹ́ ẹnu. Kọ́dà àwọn Kírísítẹ́nì gan, láwọn ẹni tí wọ́n máa ń rí nírí pé tó àwọn ẹlòmíín wà tí nǹkan òye wọn, wọ́n máa ń rò pé ẹran tá à ń pa nílé yá ní bóyá ẹran ẹbọ ni. Àwọn ẹlòmíín máa ń kà kún ẹran ẹbọ lọ́dọ̀ wọn àbí ẹran tí wọ́n fi ń rúbọ. Láà, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Ẹran tí Ọlọ́run fẹ́ kí a pa kì í ṣe ẹran rúbọ. Ó sì ń bẹ nínú ìwé tiwọn náà, tá a padà ṣàlàyé díẹ̀ kan pa ẹ̀. So ó ń bẹ nínú ìwé tiwọn náà nítorí pé lọ́dọ̀ tiwọn àti ìyẹn ni àwọn faramọ́, nítorí pé ó favour tiwọn, ó pè tiwọn nípa pé lábẹ́ pé ta ni Ànábì Ibrahim pa gangan jọ́ kìíní àná. Àmọ́ ká tó máa wá nìṣó, àǹfààní tá a rí bẹ́ẹ̀ òun náà ni pé iléyá tá à ń ṣe kì í sọ̀rọ̀ fẹ́nu. Ẹlẹ́ẹ̀kejì, ká bàa lè mọ sùúrù táwọn ànábì Ọlọ́run ní lánàá àti àfaradà tí wọ́n ní fún tọ́lọ́run àti ìtẹ̀lé tọ́lọ́run ọba tí wọ́n ní, tí wọ́n ń jẹ́sìn fún àwa tá a ṣẹ́kù lónìí. Lábẹ́ bẹ́ẹ̀, a máa rí oore tí ń bẹ níbi kéèyàn ó ní sùúrù fún Ọlọ́run, kéèyàn ó gba òfin Ọlọ́run, kó tẹ̀lé òfin Ọlọ́run àti kílẹ̀ san tí ń bẹ bẹ́ẹ̀. Ẹ á máa rí àǹfààní bẹ́ẹ̀, á sì rí nírìí pé Islam kò lè dá dúró, Islam ò lè dúró bá a bá yọ méjèèjì mú kó ẹ méjèèjì yẹn bá ti kó mbẹ, kò sẹ́sìn. Àìsí fọgbọ́n orí fi ṣe ẹ̀sìn, dá ìfọgbọ́n orí fi ṣe ẹ̀sìn. Gbogbo ẹ̀sìn tí wọ́n bá mọ tí wọ́n fọgbọ́n orí mọ, àbùkù ó mọ̀ kú àmẹ́. Lábẹ́ bẹ́ẹ̀, àyà àkọ́kọ́ èyí tó sọ̀rọ̀, torí pé tá a bá fẹ́ wo ètò Al-Qur'an, àwọn àyà kan síwájú ẹ̀, ṣùgbọ́n àyà tó jẹ́ àyà àkọ́kọ́ tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ hajj gangan, òun náà ni ìwé àyà tí Ọlọ́run bá sọ ní Suratu Saffat, ìgbà tí Ọlọ́run bá ń sọ̀rọ̀ Anabi Ibrahim alayhi salatu wasalam àti ìnira tí wọ́n fi kàn án ní Iraq. Ìgbà tó ń bí Anabi Ibrahim ní Iraq, ìnira tí wọ́n fi kàn án, torí pé Anabi Ibrahim alayhi salatu wasalam, ìran ẹ̀sìn mẹ́ta ní bẹ ní Iraq ńgbà tí wọ́n bí Anabi Ibrahim. Ẹ̀sìn àkọ́kọ́, àwọn ọmọ wọn ń sin oòrùn àti òṣùpá àti ìràwọ̀, nǹkan táwọn ń sìn nìyẹn. Ìran ẹ̀sìn ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọn àwọn ń bọ òòṣà, òòṣà ni wọ́n ń bọ. Ìran ẹ̀sìn ẹlẹ́ẹ̀kẹta, àwọn tí wọn wọ́n ń sin àwọn lọ́balọ́ba. Àwọn ń sin àwọn lọ́balọ́ba. Ìran mẹ́ta, wọ́n ń sin àwọn ọba, wọn máa ń forí balẹ̀ fún wọn, bí ṣe ń bẹ nù tán Namrud tó wọn àti Anabi Ibrahim tí wọ́n jọ ṣe fanfa láàrin ara wọn. So ìran mẹ́ta ẹ̀sìn tí ń bẹ nígbà tí wọ́n bí Anabi Ibrahim ní alayhi salatu wassalam. Anabi Ibrahim fẹ́ wá fi yé wọn pé kò sọ́nà bí tẹ́ǹtọ́ ni, kò sọ́nà ń bẹ̀. Alákọ̀ọ́kọ́, ó kọ́ lọ bá àwọn ẹni tí ń sin oòrùn àtòṣùpá àti ìràwọ̀. Ó jẹ́ kó yé wọn pé gbà tó oòrùn yọ, ó ní hadha rabbi, falamma afalat qala la uhibbul afilin. Gbà tó kó mbẹ́, ó bọ́ sórí àwọn, ó sọ̀rọ̀ nípa àwọn tí ń sin òṣùpá, ó ní hadha rabbi, falamma afal. Ìgbà tó òun náà rí pé òun náà tún lọ nírọ̀ òyìn ìfẹ́ yẹn. Ìgbà tó wá di pé ó tún bọ́ sí ọ̀dọ̀ àwọn tí ń sin, àwọn tí ń sin kí náà pè tán sin ìràwọ̀, àwọn kan náà ní sin oòrùn, òṣùpá àti ìràwọ̀, nǹkan kan náà làwọn ń sìn. Ó yanjú tiwọn. Ó wá bọ́ sọ́dọ̀ àwọn tí ń sin òòṣà, ó jẹ́ kó yé wọn pé èyí ṣe tẹ́ ń sin nǹkan tó já sí pé kò lè sọ̀rọ̀, kò lè jẹun, kò lè ṣe nǹkan kan, kò lè pé kí nira kàn yìí, kò lè pé kí nira mọ́ kàn yìí. Ó bọ́ sọ́dọ̀ àwọn tí ń sin àwọn lọ́balọ́ba. Nítorí àsìkò ló jẹ́ mọ́gé bẹ́ẹ̀, nítorí bẹ́ẹ̀ gangan kọ́ ni à ń lọ. Mo fẹ́ gbàbẹ̀ débi tí débi táwọn wà ní. So ó wá bọ́ sọ́dọ̀ àwọn lọ́balọ́ba, òun àti Nàmúrúdù wọ́n jọ ṣe fanfa láàrin ara wọn lórí pé òun pé ẹ lọ́lọ́run. Ó ní òun iṣẹ́ Ọlọ́run, òun iṣẹ́ Ọlọ́run, torí pé Ọlọ́run ọba bá tèmi Òun lọ́ba tó já sí pé ya'ti huwa alladhi yuhyi wa yumit, òun lọ́ba tí ń pààyàn tí sì ń yé èèyàn.
الله.
Nàmúrúdù náà ni ana uhyi wa umit, èmi náà máa ń pààyàn, mo lè yèèyàn. Tí n bá múyàn méjì, tí mo pa ẹnìkan, tí mo fẹ́ nìkan lẹ̀, ó múyàn méjì, ó pa ẹnìkan, ó fẹ́ nìkan lẹ̀, ó lẹ́mi náà pààyàn, mo sì yẹ ẹnìkan.
الله.
Onítọ̀ Ọlọ́run ọba tó ní èmi o, ya'ti bishamsi minal mashriq, Ọlọ́run ọba tèmi a máa mú òrùn wá níbi tó òrùn ti ń yọ. Tó bá rí bẹ́ẹ̀, tí wọ́n bá jọ́ lọ́hùn, fa'ti biha minal maghrib, ìwọ jẹ́ kó òrùn wá láti ibi tí òòrùn wọlé sí. Lábẹ́ bẹ́ẹ̀, Anabi Ibrahim ó tà á dá gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta pé kò sọ́lọ́ wọn bá bẹ́ẹ̀.
الله.
Wọ́n wá gbìyànjú àti sun Anabi Ibrahim alayhi salatu wa salam.
عليه الصلاة والسلام.
Wọ́n palẹ̀ mọ́ àti sun Anabi Ibrahim. Wọ́n dáná lẹ̀, wọ́n wa kòtò, wọ́n ju Anabi Ibrahim sí alayhi salatu wa salam.
السلام.
Níbi tí wọ́n ju Anabi Ibrahim sí, láti ju Anabi Ibrahim sínú kòtò, níbi tí wọ́n ṣe tán àti ju Anabi Ibrahim sí alayhi salatu wa salam, màlẹ́ Jibril lọ́ba tó bí Anabi Ibrahim alayhi salatu wa salam, ó sálámà sí, ó wá ní kí ló fẹ́, kí ló fẹ́, kí ló fẹ́ lásìkò yìí?
الصلاة والسلام.
Anabi Ibrahim wá sọ pé amma ilayka fala, amma ilayka fala.
الله.
Tó bá yá sí pé kí nǹkan lọ́dọ̀ tiẹ̀ Jibril, rárá o, kò sí nǹkan tí wọ́n lè ṣe fún mi.
فلا. لا.
Ẹni tó lè ṣe nǹkan fún mi lásìkò ìwọ náà ni ọba Allah.
الله.
Gbogbo ẹ̀kọ́ náà láwọn mú bẹ̀ yẹn lábẹ́ àwọn nǹkan tọ́lọ́run fi fún Anabi Ibrahim, tí gbogbo wáyé náà fi mọ̀ pé bàbá àgbàgbọ́ ní ta ni Anabi Ibrahim alayhi salatu wa salam.
النبي إبراهيم والسلام.
Wọ́n gbìyànjú àti ju Ibrahim sínú náà, wọ́n ju Anabi Ibrahim sọ. Ọlọ́run sọ fún yín náà pé kún bardan wa salaman ala Ibrahim. Ọlọ́run ní kí iná tutù fún Ibrahim. Lẹ́yìn gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run bá sọ nínú sọ, Ọlọ́run ní wa qalu ibnu lahu bunyana, nínú Surat Safat, wa qalu ibnu lahu bunyanan fa alquhu fil jahim.
أعوذ بالله من الشيطان الرجيم. قالوا ابن له بنيانا فألقوه في الجحيم.
Gbogbo wọn pẹnu pọ̀ lórí pé a fẹ́ fi Ibrahim, a fẹ́ fi sínú náà. Wọ́n wá di Anabi Ibrahim, wọ́n ṣe tán àti jù sínú náà náà.
فأرادوا به كيدا فجعلناهم الأسفلين.
Wọ́n gbìyànjú àti ṣe ṣùtá fún Ibrahim, ṣùgbọ́n Ọlọ́run ọba sọ wọ́n dé èèyàn yẹpẹrẹ látara Anabi Ibrahim.
فأرادوا به كيدا فجعلناهم الأسفلين.
Náà. Náà.
وقال إني ذاهب إلى ربي سيهدين.
Anabi Ibrahim wá ń pé inni dhahibun ila rabbi sayahdin, mo ṣe tán àti lọ bọ́lọ́hun tó ní mí, sayahdin, yóò fọ̀nà mọ̀ mí. Àkọ́kọ́ ni pé mo ṣe tán àti àwọn bá ní mo ṣe tán àti tẹ̀lé tọ́lọ́hun ọba lójú ọ̀rọ̀ tó lọ́n fẹ́, àbí ń lọ bọ́lọ́hun yóò fọ̀nà mọ̀ mí lórí bó ní ṣe ṣẹ̀ṣẹ̀ mí mi.
إني ذاهب إلى ربي سيهدين.
Mo ṣe tán àti tẹ̀lé òfin Ọlọ́run ní kọ̀rọ̀ àti ní gbangba. Mo ṣe tán àti sá padà lọ bọ́lọ́hun, kó Ọlọ́run ní ó júwe bó ní ṣe lò yìí, bó ní ṣe ṣẹ̀mí mi, nítorí pé ẹ ṣe tán àti kọ́tọ́ Ọlọ́run, látara bẹ́ẹ̀ ẹ fẹ́ fìnira fi kàn mí.
إني ذاهب إلى ربي سيهدين.
Lábẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run wá fi máa Ànábì Ibrahim alayhi salatu wassalam, Ọlọ́run fi máa pé ọyá jáde lé torí pé tílùú kan ò bá gbé èèyàn, èèyàn á jáde ńbẹ̀ ni.
عليه الصلاة والسلام. الله.
Ọlọ́run wá fi máa Ibrahim pé ọyá jáde lé gbọ̀nà bòmí lọ.
الله.
Ibi tí Ànábì Ibrahim wá lọ, Ànábì Ibrahim fẹ́ ń kó ní ibi tí a mọ̀ sí Iraq, ó fẹ́ lọ sí Sham. Sham ìlú mẹ́rin ni ní àná tó papọ̀ tí wọ́n ti wá pín sọ́tọ̀ọ̀tọ̀ lónìí. Lábẹ́ Sham, ari Syria, ari Palestine, ari Lubnan, ari Syria, ari Palestine, ari Lubnan. Àwọn ìlú mẹ́rẹ̀ẹ̀rin òun náà ni abẹ́ àwọn ìlú mẹ́rẹ̀ẹ̀rin òun ni là ń pè ní Sham ní àná. So àwọn ìlú mẹ́rẹ̀ẹ̀rin tí a ń pè ní Sham lánàá, Ànábì Ibrahim alayhi salatu wasalam ó wá ń gbìyànjú àti lọ sí ìlú Sham, ṣùgbọ́n gba Misra kọjá.
الصلاة والسلام.
Ìgbà tó wá dé Misra, ọba tí ń bẹ́ńbẹ́ ńgbà náà, ìyẹn Firaun tí ń bẹ́ńbẹ́ ńgbà náà, ọba Misra ti gbà yẹn, ọba kan tó yẹ pé a máa ṣàbòsí púpọ̀, a sì máa fi tipá fi bá àwọn, a máa fi tipá fi gba obìnrin olóbìnrin, a máa fi bá obìnrin olóbìnrin lájọṣepọ̀. Wọ́n wá fún un nírò pé obìnrin kan ti wọlé pẹ̀lú ọkùnrin kan sílùú Misra, obìnrin náà sì lẹ́wà dáadáa, òun náà ni ìyá wa Sáárà. Ìyá wa Sáárà ni òun àti Anabi Lut, àwọn méjèèjì ni wọ́n gbà fún Ibrahim alayhi salatu wasalam.
عليه
Àwọn méjèèjì ni wọ́n bá Anabi Ibrahim kó ní kíni, ni wọ́n bá kó ní ìlú, àwọn méjèèjì ni wọ́n bá kó nílùú Iraq. Àwọn mẹ́ta ni wọ́n ṣe hijira. Ẹni tó kún wọn lẹ́lẹ́kẹrin Òun ni ẹni tí ń bá wọn da àwọn ẹran wọn, torí ànábì Lut òun ní ẹran tó pọ̀. Ànábì Ibrahim náà ní àwọn ẹni tí ń bá wọn mójútó àwọn ẹran wọn tí ń bá wọn dà, òun ló kún wọn lẹ́kẹ̀ẹ́ ni wọ́n jọ kó ní ìlú Iraq lẹ́ni tí wọ́n ń ṣe jíra lọ sí ìlú Sham. Wọ́n wá gba Misra. Pàtí wọ́n dé Misra ni ó kù sátà kí wọ́n wọ̀lú Misra, wọ́n pínyà pẹ̀lú ànábì Lut. Ànábì Lut náà, òun náà gbọ̀nà míì, wọ́n pín nǹkan wọn, ó gbọ̀nà míì, òun lọ tẹ̀dó síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ànábì Ibrahim alayhi salatu wa salam, òun náà gbọ̀nà tiẹ̀ náà ẹ̀ lọ́n ti ń lọ Misra. Ànábì Ibrahim, ànábì Lut òun lọ tẹ̀dó sí ààyè mi. Ààyè ibi tí ànábì Lut lọ tẹ̀dó sí, Ọlọ́run sọ òun náà di ànábì Ọlọ́run ọba bẹ̀. Ọlọ́run sọ di ànábì Ọlọ́run ọba bẹ̀. Wọ́n wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun náà ń jíṣẹ́ tiẹ̀ náà. Báyìí ní anabi Ibrahim gbà tó wọlé alayhi salatu wasalam, tó wọlé sí ìlú Misra, ọba Misra gbìyànjú àti bá anabi, ìyàwó anabi Ibrahim tí í ṣe Sárọ̀, ó gbìyànjú àti bá a ṣe ìbàjẹ́. Anabi Ibrahim wá sọ fún pé alayhi salatu wasalam pé bẹ́ẹ̀ sì ni Sárọ̀tù ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n bí ọmọ àbúrò ní í ṣe, àbúrò bàbá ní í ṣe fún tani, ní í ṣe fún anabi Ibrahim alayhi salatu wasalam, àmọ́ ìyàwó tó ń ṣe fún anabi Ibrahim. Ó wá sọ fún pé tọ tí wọ́n bá ti bí ẹ lọ́hùn pé kí ló jẹ́ sí mi, sọ pé kí ló jẹ́, sọ pé àbúrò mi ló jẹ́, òun ìṣe kí ni, òun ìṣe ìyàwó. Nígbà tí wọ́n dọ̀hùn, anabi Ibrahim alayhi salatu wasalam ó sọ yún. Nígbà tí wọ́n dọ̀hùn, bẹ́ẹ̀ sì lóòótọ́, kì í ṣe pé anabi Ibrahim parọ́, àbúrò ẹ̀ náà ní í ṣe, nítorí pé ọmọ àbúrò bàbá ẹ̀ ni, àbúrò ẹ̀ náà ní í ṣe. Wọ́n wá dọ̀hùn, sára ìyá ọba Misra ó gbìyànjú àti bá Sáràtù ṣe ìbàjẹ́. Ìtàn tó gùn nítorí pé tá a bá wọ ọbẹ̀ àní débi à ń lọ torí àsìkò. Wọ́n gbìyànjú àti bá Sáràtù ṣe ìbàjẹ́ lákọ̀ọ́kọ́, Ọlọ́run ọba gbójú àti gbogbo nǹkan lọ́wọ́ ẹ̀, ó gba pa, ó pa alísí ẹ̀. Ọlọ́run ní kí sóòkì ó mu, kò ráǹfààní àti ṣe nǹkan yẹn. Ó tún gbìyànjú lẹ́ẹ̀kejì, sóòkì mu. Ó gbìyànjú lẹ́ẹ̀kẹta, sóòkì mu. Ó wá sọ pé kí ó wá bí Sárọ̀ pé kí Sárọ̀ tó ń fẹ́. Sárọ̀ ní nǹkan tí mò ń fẹ́ ni pé tó o bá ti fi mí lẹ̀, tó o bá mi ṣe ìbàjẹ́, ń bẹ lọ́hùn, gbogbo nǹkan tí ń ṣe yẹn yóò fi ẹ lẹ̀. Ó fi Sárọ̀tù lẹ̀, Sárọ̀tù bẹ lọ́hùn fún Ọlọ́run fún un ní àlàáfíà. Kókó ọ̀rọ̀ ni pé ibẹ̀ ni wọ́n ti fún Sárọ̀tù ní Hájárọ̀ pé kí ó máa bá a gbé, kó sì máa ràn án lọ́wọ́. Wọ́n tún wá fún un ní ọ̀pọ̀lọpọ̀ owó, wọ́n wá fi wọ́n lọ́kàn balẹ̀ nínú ìlú, wọn ò dà wọ́n láàmú mọ́. Ibẹ̀ ní anabi Ibrahim alayhi salatu wa salam, wọ́n jọ lo táìmù díẹ̀ ń bẹ̀. Ẹ̀yẹn ni Hajar ẹ̀ Misriya ló wọ́n, ìran ọmọ Misra ni. Ibẹ̀ ni wọ́n lo táìmù díẹ̀ ń bẹ̀ ni wọ́n wá padà sí ìlú Sham. Ìlú Sham wọn ni wọ́n dé, wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Sáràtù ò bímọ tí ń ṣe ìyàwó. Ó wá gba ọkọ ẹ̀ nímọ̀ràn, wọ́n jọ wá dámọ̀ràn pọ̀ pé ká fẹ́ ọmọ yìí, jẹ́ òní jẹ́ ká fẹ́ ọmọ, jẹ́ òní fẹ́ ọmọ yìí, látara ọmọ yìí pé Ọlọ́run lè fún wa lọ́mọ. Ọlọ́run wá fẹ́ fún wọn lọ́mọ. Ọwá ní inni dhahibun ila rabbi sayahdin.
Inni dhahibun ila rabbi sayahdin.
Wọ́n wá lọ, níbo ni wọ́n lọ? Ohun tọ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó ní ń lọ ọ̀dọ̀ Ọlọ́run ọba tó ní mí, yóò fọ̀nà mi. Ọlọ́run wá fọ̀nà mi pé kó jáde ní Iraq.
Dhahibun ila rabbi sayahdin.
Níbi tó wá lọ ni ìyá Anabi Ibrahim alayhi salatu wa salam, níbi tí Anabi Ibrahim lọ tó lọ tó tọ́lọ̀ ní kó jáde, tó padà dé ìlú Sham, ibẹ̀ ni wọ́n bẹ. Ló wá ń bẹ lọ́wọ́ ọmọ kò rọ́mọ, ìyàwó lé ìyàwó rẹ̀ wá ògbé ah, tí n bá ní kí ọkọ mi má fẹ́ ìyàwó mi nísìnyí, ń fi tèmi fi kó bá tiẹ̀, ẹ jẹ́ kó fẹ́ lòmíì, bóyá látara ẹlòmíì wọn alẹ́ láǹfààní ìpè ká ṣe
Rabbi habli mina salihin.
Anabi Ibrahim alayhi salatu wa salam, wọ́n wá ń gbé rabbi habli mina salihin, Ọlọ́run fún mi lọ́mọ, ọmọ rẹ tí ó gbẹ̀yìn tẹ́yìn ṣe kó lọ.
Rabbi habli mina salihin.
Ọmọ tí ó jogun iṣẹ́ tí mo gbé dání tí ń ṣe ìpèpè sójú ọ̀nà.
Rabbi habli mina salihin.
Kò tọrọ ọmọ ṣá, ó ń tọrọ ọmọ rẹ lọ́mọ tí ó yanjú, nítorí pé kò béèrè pé òun fún mi lọ́mọ, fún mi lọ́mọ tí ó lówó, kò fún mi, kò béèrè pé fún mi lọ́mọ tí ó jẹ pírẹsidẹ́ǹtì, kò béèrè pé fún mi lọ́mọ tí ó kọ́lé fún mi, kò béèrè kankan. Mina salihin, ẹni tí ó jẹni tí ó mójútó ìsìn rẹ lọ́hùn.
Rabbi habli mina salihin.
Ẹni tí ó mójútó ìbádà, tí ó mójútó ìjọsìn, tí ó mójútó iṣẹ́ tí mo gbé dání, tí ò ní jẹ́ kí dáwà tí mo gbé dání kó parẹ́.
Rabbi habli mina salihin.
Ẹ lábẹ́ pé ń tọrọ máa ní fabasharnahu.
Fabasharnahu bigulamin halim.
Fabasharnahu bigulamin halim. Àwa fún un nírò pé yóò bímọ. Irú ọmọ wo ni?
Ọmọ tí ó jọmọ ní sùúrù, tí ó jọmọ ní mímọ̀, tí ó jọmọ tí ó farabalẹ̀, ọmọ tí ó ṣe é fi tọrọ ọmọ, ọmọ tí ó jọmọ gidi láwùjọ, ọmọ tí ó jẹ ọmọ tí a máa dúró dè nígbà tá a fẹ́ ṣe nǹkan rẹ̀.
فبشرناه بغلام حليم.
Lábẹ́ ọ̀rọ̀ ni basharnahu bi gulamin halim, irú ọmọ wo ni ta fún nírò dùnú ẹ̀?
الله.
Òun ṣé Ismail ni àbí Ishaq? Àwọn afa sọ̀rọ̀ tó pọ̀ mẹ́. Lábẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀ pé ṣé Ismail lànà ni Ibrahim fẹ́ pa ni àbí Ishaq? Àwọn ní ṣé irú ọmọ wo lọ́lọ́run fún bẹ́ẹ̀, ṣé Ismail ni àbí Ishaq? Bákan náà, irú ọgbà tó ṣe tán àti dú ọmọ tó fẹ́ dú ní tọ́lọ́run fi fagbó pààrọ̀ ẹ̀ fún, ṣé Ismail ló fẹ́ dú ni àbí Ishaq?
فبشرناه بغلام حليم.
Àwọn kan pé ọmọ tó fẹ́ dú òun náà ní Ishaq, nítorí kíní aṣàlàyé yìí. Ọmọ tó fẹ́ dú ní Ishaq, nínú àwọn tó sọ bẹ́ẹ̀, Al-Abbas mina sahaba, Ibn Abbas mina sahaba, Ibn Mas'ud mina sahaba, àtàwọn ẹlòmíì bẹ́ẹ̀ nínú àwọn sahaba, nínú àwọn àtàbíìn, Ikrima ń bẹ nínú wọn, Mujahid ń bẹ bẹ́ẹ̀, Sa'id bin Jubair ń bẹ bẹ́ẹ̀, Mujahid ń bẹ bẹ́ẹ̀, nínú àwọn ẹni tí wọ́n sọ pé àwọn ẹni tó fẹ́ dú gangan náà ní Ishaq, kì í ṣe kíni, kì í ṣe Ismail. Àwọn náà sì ní nǹkan tó fà á tí wọ́n fi wí bẹ́ẹ̀. Àwọn kan pé ẹni tó fẹ́ dú gangan òun náà ní Ismail, kì í ṣe Ishaq, nítorí kíni àwọn ẹni tí wọ́n pé wọ́n ní fabasharnahu bi gulamin halim.
فبشرناه بغلام حليم.
Abáwá fún onírò dùnú bi gulamin halim nípa pé yóò bímọ, ọmọ òwò ni ọmọ rẹ̀ tí ó gbẹ̀yìn tẹ́yìn ṣe, ọmọ tí ó jọmọ dùnú fún, ọmọ tí ó jọ ọmọ tí ó gbéṣẹ́ tí ń rò ní ọmọ tí ó gbéṣẹ́ náà.
فبشرناه بغلام حليم.
Lábẹ́ bẹ́ẹ̀, irú ọmọ wo ni, àti pé ta ló dúnú àwọn méjèèjì, àti pé báwo ni ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ lábẹ́ àyà ẹyọ kan tí a mú lọ yìí? Òun náà láyà tó sọ pàtó tó tán tó àwọn èyí tó kù, àwọn àyà tó kù tó sọ̀rọ̀ nípa hajj, tó sọ̀rọ̀ nípa léyà nínú Al-Qur'an, ọ̀rọ̀ hajj, ọ̀rọ̀ hajj, ọ̀rọ̀ hajj ní ń bá bọ̀ púpọ̀ púpọ̀ ló fi débẹ̀. Ṣùgbọ́n èyí tí ó fi wá jẹ́ pé ọ̀rọ̀ bí ìtàn léyà ṣe lọ gangan, òun náà ní àyà tí à ń bá bọ̀ yìí. A máa tẹ̀síwájú insha Allah ta'ala lẹ́yìn ìgbà tí a bá padà wá bi'idhnillah.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Bisimilahi walhamdulillah, wasalaatu wasalaamu ala habibihi Muhammad rasulillah.
صلى الله عليه وسلم.
وعلى آله وصحبه أهل الله وبعد، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún ọba Allahu ní ẹ̀ka sí.
الحمد لله.
Ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí a ń bá bọ̀ nípa Ànábì Ibrahim alayhi salatu wa salam àti báwo ni ìtàn iléyá bó ṣe jẹ́ nínú Al-Qur'an, léyìí tí sì ṣe pé nínú Qur'an nìkan níbẹ̀, torí pé ń bẹ nínú àwọn tírà míì náà tọ́lọ́wọ́n bá sì tọ́ka bẹ́ẹ̀ fún wa, nítorí pé a mọ̀ nínú àwọn ẹlẹ́sìn míì, àwọn Kírísítẹ́nì, tí wọ́n máa ń fẹ́ fi fẹnu àbùkù kan Islam gẹ́gẹ́ bíi pé bíi ká sọ pé Islam ń pẹran ẹbọ ni, bẹ́ẹ̀ sì ni kì í ṣe bẹ́ẹ̀.
والسلام.
Ìyẹn Ọlọ́run fi ń sọ nínú àyà míì nínú Suratul Hajj. Ọlọ́run ní walikulli ummatin ja'alna mansikaha. Ọlọ́run ní gbogbo àwọn ìjọ kọ̀ọ̀kan láwọn ẹni àná, láwọn ìjọ ti lọ, láwọn Yehudi àtàwọn Nasara, láwọn tí wọ́n ti ṣíwájú, Ọlọ́run ní gbogbo wọn náà la fún wọn ní báwọn náà ó ṣe máa pa ẹran àti báwọn náà ó ṣe máa dún nínú àwọn nǹkan tá a fi ṣàǹfààní fún wọn, bíi ràkúnmí ni, bíi màálùú, Àbí bí àwọn ẹran àgbò ewúrẹ́ ni. A fún àwọn náà láǹfààní pé àwọn náà ó ní àwọn àsìkò táwọn náà ó máa du ẹran fáwọn Ọlọ́run, táwọn náà ó fi máa dúpẹ́ fún wa, táwọn náà ó fi lè máa dárúkọ Ọlọ́run sórí àwọn nǹkan tá a fún wọn wọ̀nyí tí ó sì máa wúlò fún wa.
ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام.
Ọlọ́run ní wa likulli ummatin ja'alna mansika. Ọlọ́run ní gbogbo ìjọ kọ̀ọ̀kan la fún wọn ní àsìkò táwọn náà ó máa du àwọn ẹran, táwọn náà ó máa fi ṣèjọsìn fáwọn Ọlọ́run, tó sì já sí pé ń bẹ nù tíra tiwọn náà. Ṣùgbọ́n àwọn ń takò ibi tí wọ́n rí nírìí pé yẹra àwọn Yehudi àtàwọn Nasara yẹn, problem wọn ni pé wọ́n rí nírìí pé Ishaq gangan ni Anabi Ibrahim pa, nítorí pé ìyẹn ló favour tiwọn, nítorí pé òun ní àtàrà àrọ́mọdọ́mọ ti anabi Ishaq ní púpọ̀ àwọn anabi àwọn Yehudi àtàwọn Nasara ti wá. Bẹ́ẹ̀ ni Anabi Ibrahim alayhi salatu wa salam ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé fabasharnahu.
فبشرناه بغلام حليم.
Ọlọ́run ní àwa fún onírò dùnú. Kí ló fà táwọn ẹni tó pé Ishaq gangan ni Anabi Ibrahim dùn ni pé ọmọ tí Ọlọ́run wá fún anabi nírò ẹ̀, Anabi Ibrahim nírò ẹ̀, òun náà ni Ishaq. Nítorí pé ìgbà tí ó lóyún Ismail bíi fíìmù ni, nítorí pé ìyàwó àti ọkọ wọn ọ̀rọ̀ mọ bí náà jọ wá sọ pé àfẹ́ eléyìí súnmọ́ wo. Ìgbà tí wọ́n jọ wá pẹ̀lú pọ̀ tó di pé ó súnmọ́ Hájárọ̀, Hájárọ̀ òun lóyún láì jẹ́ pé bẹ́ẹ̀ Ọlọ́run fún wọn nírò pé wọ́n ó bímọ. Àṣùgbọ́n ọmọ tọ́lọ́run wá fún wọn nírò ẹ̀, òun náà ni anabi Ishaq alayhi salatu wassalam.
فبشرناه بغلام حليم.
Ìyẹn Ọlọ́run fi sọ́nù hóòdù pé Ọlọ́run ní basharnahu bi Ishaq. Ọlọ́run ní afún nírò pé kí ni afún nírò pé yóò bí Ishaq. Ọlọ́run ní wa min wara Ishaq Yaqub. Lẹ́yìn ìgbà tó bá bí anabi Ishaq tán, yóò padà bí anabi Yaqub alayhi salam.
فبشرناه بغلام حليم.
Àwọn wá ń pé anabi Ismail, Ọlọ́run ò fún un nírò ẹ̀, ó kàn lóyún ni. Lẹ́yìn tó lóyún Ismail tán, lọ́lọ́run wá fún un nírò pé yóò bí Ibrahim, yóò bí tani. Lẹ́yìn tó bí Ismail tán, lọ́lọ́run wá fún un nírò pé yóò bí anabi Ishaq. Lẹ́yìn tó bí Ismail tán, tí kìí ṣe pé ó gbàró kan, ó kàn rí pé a kàn lóyún náà nípa nǹkan táwọn wá lárí yìí, kìí ṣe pé ó gbàró kan. Ṣùgbọ́n anabi Ishaq òun tiẹ̀, ìyẹn Ọlọ́run wá fún un nírò pé yóò bí òun. Gba tí àwọn màlàíkà tí wọ́n gbọ́dọ̀ ẹ̀ kọjá ńgbà tí wọ́n fẹ́ lọ pàjọ Lúùtù rẹ̀, torí pé ibi tí Lúùtù lọ tẹ̀dó sí, torí mo sọ lẹ́ẹ̀kan tá a bá gbàgbé, àwọn mẹ́ta náà ni wọ́n tẹ̀lé anabi Ibrahim kó ní Iraq. So anabi Lúùtù tóun náà lọ tẹ̀dó sí, Ọlọ́run sọ òun náà dáná mi mẹ́ pé wọ́n náà máa jíṣẹ́ Ọlọ́run fún wọn láàyè yìí. So àwọn ìjọ tiẹ̀ wọ́n wá ń ṣe ìbàjẹ́ níbi pé ọkùnrin àtọkùnrin a máa bára wọn lò. Ńgbà tọ́lọ́run ṣe tán àti pa wọn rẹ́, ó gbọ́dọ̀ Ibrahim kọjá. Wọ́n wá ń sọ pé à ń lọ́dọ̀ àbúrò ẹni yẹn tí ń ṣe Lóòtù. Iṣẹ́ tá a fẹ́ lọ ṣe ni pé Ọlọ́run rán wa ń ṣe pé ká lọ pa wọn rẹ́ ni. Ọlọ́run rán wa ń ṣe pé ká lọ ṣe kí ká lọ pa wọn rẹ́. Lábẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run ọba fún un nírò pé kó tó di pé yóò mọ̀ lọ náà wá fún un nírò pé yóò bí anabi Ishaq alayhi salatu wassalam.
فبشرناه بغلام حليم.
Naam, àwa fún un nírò pé yóò bímọ. Ó wá bímọ náà tán, Ọlọ́run wá fẹ́ dán wò látara ọmọ tó bí. Ọlọ́run fẹ́ mọ̀rú pé ta ni Ibrahim. Ẹ̀ṣọ́mọ tá a fún un ní bó ṣe ní bùkátà sí tó tá a sì wá fún un lọ́mọ náà, ǹjọ́ lè fọmọ náà fi ṣe tàwa Ọlọ́run. Nǹkan tí Ọlọ́run sọ pé lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun. Èèyàn á lè rí dáadáa tá à ń fẹ́, a lè dèèyàn níwájú Ọlọ́run títí dìgbà tá a fi máa ná nínú nǹkan tá a nífẹ̀ẹ́ sí. A nífẹ̀ẹ́ sálàáfíà, a nà fọlọ́run. A nífẹ̀ẹ́ sówó, a nà fọlọ́run. A nífẹ̀ẹ́ sí gbogbo, a nífẹ̀ẹ́ ìfọ̀kànbalẹ̀, bí ká máa bẹ́nu ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ náà ni a máa ná ìfọ̀kànbalẹ̀ wa láti lè fi ṣe tọ́lọ́run. A ná owó wa láti fi ṣe tọ́lọ́run. Ipò ńláńlá táwọn wá ní, a ná ipò náà láti fi ṣe tọ́lọ́run. Ìgbà téèyàn bá ń fẹ́ nǹkan tá a nífẹ̀ẹ́ sí náà, a fi ṣe tọ́lọ́run. Ọlọ́run fẹ́ wá dá Ànábì Ibrahim wò pé tọ́, nǹkan tó ń fẹ́ ní tá a fún ẹ, ǹjọ́ o lè fi ṣe tàwa Ọlọ́run? Ọlọ́run fẹ́ dán o. Ọlọ́run ní falamma balagha ma'ahu as-sa'i.
فلما بلغ معه السعي قال يا بني.
Àwọn kan wá pé Anabi Ibrahim, àgbẹ̀ Anabi Ibrahim alayhi salatu wasalam, Ismail gangan ló pa, kì í ṣe dání, kì í ṣe Ishaq. Nítorí kíni? Àkọ́kọ́ ni pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún Mẹ́kà ló ti ṣẹlẹ̀. Anabi Ishaq rèé kò dé kíni, kò dé ìlú Mẹ́kà. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé ìgbà tọ́lọ́run ọba ó fún un nírò Ishaq, Ọlọ́run fún un nírò pé látara Ishaq, Ọlọ́run ní wa basharnahu bi Ishaq, Ọlọ́run wá ní wa min wara Ishaq Yaqub. Lẹ́yìn ìgbà tá a bá fún ẹ ní Isiaka tán, ó Isiaka yẹn ó tún bí ọmọ tí ó máa jẹ́ Yakuba. Ànábì Ọlọ́run náà ní gbogbo wọn ó jẹ́. Ìgbà tọ́lọ́run ti fún un nírò bẹ́ẹ̀, tọ́lọ́run bá wá ní kó pa Ishaq, á jẹ́ pé ìró tọ́lọ́run fún un níjọ́ kan náà tọ́lọ́run fún un nírò kó fẹ́ bímọ, ó fẹ́ bí Isaac yẹn, á jẹ́ pé èrò pé yóò bí Yakub yẹn kò wúlò mọ́ nìyẹn. Àgbà náà sọ pé á fún ẹ lọ́mọ tí ó jẹ́ Isaac, látara Isaac yẹn ó rí ọmọ tí ó máa jẹ́ Yakub tí ó máa jẹ́ àrọ̀mọdọ́mọ. Tọ́lọ́run bá ní kó lọ pa Isaac, kò ní jẹ́ Isaac nítorí pé Ọlọ́run ò ní sọ̀rọ̀ tá kó ṣe kíni kó tún kó jẹ, tí ń túmọ̀ pé Ismail náà lọ́lọ́run ní kó pa. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìṣẹ̀lẹ̀ yẹn ìlú Mẹ́kà ni ó ti ṣẹlẹ̀. Isaac kẹ̀dẹ̀rẹ́ Sham lòun wà, òun ò lọ ìlú Mẹ́kà. Ismail lọ́lọ́run ní kí wọ́n gbé lọ ìlú Mẹ́kà látara pé fanfà díẹ̀ kan àbí ó ṣẹlẹ̀ níbi owú, nítorí obìnrin gbà míì wọn ló ṣàjẹ́ pé méjì obìnrin ò dénú, tó bá fọwọ́ sí i tẹ́ ẹ fẹ́ tán, tó bá délé yóò bẹ̀ sí jowú. So owú ni ó mú ìyálà Sárà, ó bẹ̀ sí jowú látara Hajar. Hajar wọn náà wá ní òkè, tó bá rí bẹ́ẹ̀ gbé ọmọ náà àtìyá ẹ̀ gbé wọn jáde lọ sí ẹ gbé wọn lọ sáyè fi ààyè kan tó já sí pé ààyè tí ó jẹ́ ààyè pápá léyìí tí ò ní sí èèyàn kankan mẹ́ kánábì Ibrahim tó gbé wọn jáde àlẹ́.
فلما بلغ معه السعي قال يا بني.
Ọlọ́run wá pé kó gbé wọn lọ fi wádìí nìkan rí ti zara ẹ gbé wọn lọ àyè tí ò ní máa hó koríko, gbé wọn jáde lọ ibi tí ó jìnnà dáadáa. Tó wọ́n wá lọ, ńgbà tí wọ́n débẹ̀, wọ́n dé àyè ibi tí wọ́n lọ ni ó fi wọ́n lẹ̀ ń bẹ̀, ó lọ. Lẹ́yìn tí Anabi Ibrahim lọ alayhi salatu, ó wá bẹ ní ìlú Sham. Ìlú Sham ni ló ti lálàá pé òun ń ṣe nǹkan báyìí, èyàn ni pé òun du ọmọ tòun. Ọlọ́run ní falamma balagha.
فلما بلغ معه السعي قال يا بني.
Nígbà tí balagha ma'ahu sa'ya, nígbà táwọn méjèèjì tó di bíi pé wọ́n dé, Ọlọ́run ní kí ọmọ náà, ọmọ tá a fún ni, ọmọ tá a fún kó dẹni tó bàlágà, tó bẹ́ẹ̀ sí dá lọ tí ń dábọ̀. Oríṣiríṣi ọdún làwọn àáfàá sọ bẹ́ẹ̀. Àwọn ẹlòmíín ní ọmọ ọdún 15 ló dàgbà náà, àwọn ẹlòmíín ní rárá, kódà kò tí ì ju ọmọ ọdún 10 lọ. Oríṣiríṣi ọdún làwọn àáfàá sọ pé anabi Ismail alayhi salatu wasalam ló ní ìgbà náà. Wọ́n nígbà tí falamma balagha ma'ahu sa'ya, tá a bá wá wo bẹ́ẹ̀, àwọn tó sọ pé Ishaq ni anabi Ibrahim pa wọ́n nítorí pé albisharo tọ́lọ́hún fún, ìròdùn tọ́lọ́hún fún náà ló bàlágà sáyù. Wọ́n sọ pé falamma balagha ma'ahu sa'ya yìí yẹn ni pé falamma balagha albisharo, yẹn ni pé balagha ti bisharo tọ́lọ́hún fún ní ìgbà tó di pé ó di ẹni tó bẹ̀ẹ̀ sí lọ, tó bẹ̀ẹ̀ sí bọ̀, tó tó ṣẹ́ṣe, tó tó ránṣẹ́, tó dọmọ, tó tó pè pé lọ ṣe báyìí fún mi. Ọlọ́run ní àwa fi hàn pé ra'a fil manam falamma balagha ma'ahu.
فلما بلغ معه السعي قال يا بني.
Wọ́n ní anabi Ibrahim ó lálàá yìí lẹ́ẹ̀mẹ́ta. Ó lájọ́ àkọ́kọ́, ó tajìde, ó lá ẹlẹ́ẹ̀kejì jọ́ kejì, ó lá ẹlẹ́ẹ̀kẹta, ó wò pé ah, òfin Ọlọ́run, Ọlọ́run pa mí láṣẹ ni.
إني أرى في المنام أني أذبحك.
Nígbà tí ilẹ̀ máa ń jọ́ kejì, àwọn ẹni tó pé Isaac ni wọ́n nítorí pé Ṣáàmù ló ti lálàá. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló dìde ńjọ́ kejì, ló di Isaac mú ní wọ́n á fún un ní ìró nǹkan tí tó ṣẹlẹ̀. Wọ́n ní rárá, àwọn ẹni tó pé Ismail ni wọ́n ní ìjọ́ kẹta ni anabi Ibrahim ó wọkọ̀ lẹ́ni tí ń lọ sí ìlú Mẹ́kà láti lè lọ ṣàlàyé nǹkan tí ń ṣẹlẹ̀ fún wa. Ìgbà tó wá débẹ̀, ó wá pe ọmọ ẹ̀ pé inni ara fil manami.
إني أرى في المنام أني أذبحك.
Ó ní mo rí lẹ́nu oorun anni adbahuka, ń pé mò ń du ẹ̀, mò ń pa ẹ̀.
فانظر ماذا ترى.
Kí ló rí sí àlá náà? Kí ló fẹ́ kí n ṣe sí?
فانظر ماذا ترى.
Ẹ wọ́n máa rí tí ń fẹ́ tẹ̀lé bàbá ẹ̀ lórí òfin Ọlọ́run.
فانظر ماذا ترى.
Ọmọ mi láyé tá a wà yìí, tẹ́ ẹ bá fi lọ́ lásán pé ah, Ọlọ́run ní kí n máa mú ẹ lọ mọ́sáàsì lóru, lóru, ká mọ̀ lọ, ká mọ̀ lọ, ká mọ̀ bọ̀ lásán, yóò pé ah, kí ló dé bàbá yìí jẹ́ mọ̀ sí mi.
فانظر ماذا ترى.
Ṣùgbọ́n ọmọ rẹ tó fẹ́ tóun náà fẹ́ kọ̀ tán rí lẹ̀, tóun náà fẹ́ ó fẹ́ sọ̀rọ̀ fọmọ kó wúlò fún.
فانظر ماذا ترى.
Ó fẹ́ tẹ̀lé àṣẹ bàbá ẹ̀ lórí kíni? Lórí òfin Ọlọ́run. Bàbá náà gan kò débẹ̀ kó lọ mú un lójijì. Ẹ̀ ń torí Ọlọ́run náà kọ́ alẹ́ kan pé bọ́ tá a bá fẹ́ bọ́mọ sọ̀rọ̀ àbí tẹ́lọ́run bá tiẹ̀ kọ́ wa láṣẹ kan lórí ọmọ, ká béèrè ìmọ̀ràn tiẹ̀ náà lórí.
فانظر ماذا ترى.
Ó wá ń pè ya àbátì.
يا أبت افعل ما تؤمر.
Ó ní rẹ̀ bàbá ìfún àmọ́ tó mọ̀.
يا أبت افعل ما تؤمر.
Àṣẹ tọ́lọ́run pa ẹni kò tẹ̀lé o.
افعل ما تؤمر.
Ó Pé mo mọ̀ pé àlá tó olóhùn láàní Ọlọ́run ló ránṣẹ́ sí ọ.
افعل ما تؤمر.
Ẹ̀ nífẹ̀ẹ́ kó o yapa sófin Ọlọ́run.
افعل ما تؤمر.
Náà.
ستجدني إن شاء الله من الصابرين.
Wọ́n ní tó o bá satajiduni insha Allah mina sabirin, ẹ̀ ó rí mi lẹ́ni tí ó ní sùúrù, nítorí pé gbogbo ìgbà téèyàn bá fẹ́ tẹ̀lé tọ́lọ́run, sùúrù la fi ń ṣe o. Béèyàn bá ní sùúrù, kò lè kírun. Béèyàn ò ní sùúrù, kò lè gbààwẹ̀. Béèyàn ò ní sùúrù, kò lè ṣe hajj. Èèyàn ó ní sùúrù níbi ta'atillah. Èèyàn ó ní sùúrù ní ó fi lè tẹ̀lé Ọlọ́run. Èèyàn ó ní sùúrù ní ó fi lè jìnnà sí mi ìfẹ́ Ọlọ́run. À á ní sùúrù la fi ń tẹ̀lé Ọlọ́run. À á ní sùúrù la fi ń jìnnà sẹ́ṣẹ̀.
قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين.
Lẹ́yìn bẹ́ẹ̀, ó ní falamma aslama.
فلما أسلما وتله للجبين.
Anabi Ibrahim alayhi salatu wa salam, ó gbà láti lè ṣiṣẹ́, láti lè tẹ̀lé òfin Ọlọ́run. Aslama Ibrahim wa aslama ma'ahu ibnu. Ó gbà láti lè tẹ̀lé òfin Ọlọ́run. Ọmọ ẹ̀ náà gangan gbà láti lè bá a tẹ̀lé àṣẹ Ọlọ́run.
فلما أسلما وتله للجبين.
Allah.
وناديناه أن يا إبراهيم.
Subhanallah.
قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين.
Àwọn méjèèjì gbà láti tẹ̀lé òfin Ọlọ́run. Wọ́n ní ṣètọ́nù wá rí nírí pé tí n bá dààmú bàbá yìí nísìnyí, kí n gba tọwọ́ ẹ̀, kó tó bá fi lè rí ọmọ yìí pa, èní láǹfààní àti lè kó bá àwọn àrọ́mọdọ́mọ ẹ̀.
فلما أسلما وتله للجبين.
Allah.
وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين.
Wọ́n nígbà tí Anabi Ibrahim jí alayhi salatu wasalam, ó sọ fún ìyàwó ẹ̀ pé ó ní mo fẹ́ jáde, uridu an akhruja ila ta'ati rabbi, mo fẹ́ jáde láti lọ tẹ̀lé àṣẹ kan tọ́lọ́run pa mí. Lábẹ́ pé wọ́n ń lọ ni ó wá ní fab'athi ibni ma'i, mo fẹ́ kí ọmọ yìí kó tẹ̀lé mi kájọ jáde. Bẹ́ẹ̀ ni Anabi Ibrahim alayhi salatu wasalam, ó nífẹ̀ẹ́ Ismail dáadáa. Tó bá ti dé, wọ́n jọ máa ń lọ, wọ́n jọ máa ń bọ̀, wọ́n jọ máa ń ṣeré dáadáa ni. Wọ́n wá ní mo fẹ́ kí ọmọ yìí kó bá mi jáde lọ́lọ́, mo fẹ́ lọ tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba kan tọ́lọ́run pa mí. Náà.
فلما أسلما وتله للجبين.
Náà.
وناديناه أن يا إبراهيم.
Àwọn ẹni tí ń pé Ishaq ni anabi Ismail pa, anabi Ibrahim pa ńjọ́ kìíní àná. Wọ́n pé irú pé ọmọ yìí ó tẹ̀lé mi rìnrìn àjò tí mo fẹ́ rìn, irú ọ̀rọ̀ ni pé ó bá jẹ́ pé Ismail ni, kò ní ìdí kó sọ, torí pé ó bá dé tẹ́lẹ̀ náà, wọ́n jọ máa ń jáde ni. Àmọ́ ìrìn àjò kó fẹ́ lọ odidi ìlú kan tí ń ṣe Mẹ́kà lọ́hùn, ọ̀nà náà ti jìjù, ó wá fi ń tọ́ lọ́dọ̀ ìyàwó pé ah, bá ń kó aṣọ ọmọ yìí jọ, bá ń kó àwọn nǹkan ẹ̀ jọ, torí pé ó bá mi rìnrìn àjò jíjì tó bá di ọ̀la. Ṣùgbọ́n èyí tí ó fẹsẹ̀ yìí lẹ̀ nínú ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa àti inú àwọn hadithu nabi sallallahu alayhi wa sallam, òun ni pé kí òun náà ni pé anabi Ismail alayhi salatu wa salam, òun náà ni anabi Ibrahim pa.
فلما أسلما وتله للجبين.
Báyìí ni ṣetán ó wá lọ bá ìyá anabi Ismail tí ń ṣe Hajar, ó lọ bá, ó wá sọ fún pé ayna dhahaba Ibrahim bibnik, níbo ni Ibrahim mú ọmọ yẹn lọ? Níbo ni Ibrahim ń ṣe kí ni?
Mú ọmọ rẹ̀ lọ.
Ó mú ọmọ yẹn lọ. Qal Hajar wá sọ fún pé qalat lahu, Hajar wá sọ fún pé gadan, ó ní ń mú ọmọ mi lọ ní ọ̀la o, li ba'di hajatihi, nítorí àti lọ gbọ́ bùkátà kan tí ó ṣe kókó ni. Báyìí ni anabi Ibrahim alayhi salatu wa salam ó jáde pẹ̀lú ọmọ yẹn tí ń ṣe Ismail náà.
فلما أسلما وتله للجبين.
Ó wá ń sọ fún ṣètọ́nù, wá ń sọ fún ìyàwó ẹ̀ tí ń ṣe Hajar pé innama dhahaba bihi liyadhbahu, ó jáde láti lọ du ọmọ náà ni o. Hajar wá ń sọ fún pé walima yadhbahu, kí ló fẹ́ mú pa ọmọ ẹ̀, kí ló fẹ́ mú pa?
Qala yaz'umu anna rabbahu amarahu bidhalik. Ó ní Ànábì Ibrahim ń rò pé bàbá pé ń rò lọ́kàn ẹ̀ pé Ọlọ́run ló pa òun láṣẹ bẹ́ẹ̀. Ó ní Ànábì Ibrahim ń rò lẹ́mìí ẹ̀ pé Ọlọ́run ló pa òun láṣẹ bẹ́ẹ̀. Faqalat, ìyàwó rẹ̀, subhanallah, ẹ wo ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ wọ́n sọ pé qad ahsana an yuti'a rabbah.
La ilaha illallah.
Ẹ̀ ó ní èyí tó dáa náà ni pé kó tẹ̀lé àṣẹ ọba ẹ̀. Èyí ó ti ṣe dáadáa lábẹ́ kó fẹ́ tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ẹ̀sìn mọ́ mi ló fẹ́ lọ pa òun náà ló sì bí. Tó bá jẹ́ Ọlọ́run ló pa á láṣẹ nǹkan tó fẹ́ lọ ṣe, kó lọ ṣe. Ẹni tó bá jófin Ọlọ́run ni kó lọ ṣe. Ìyẹn lónìí nǹkan míì lásán ẹ wò ó lè jẹ́ pé kó borí, kóbìnrin ó borí ńgbà míì. Tọkọ ẹ̀ bá sọ, ọkọ obìnrin mi bá sọ gbà Ọlọ́run ní kó borí o, yóò ní kíni ẹ kíni wàhálà tí ti pọ̀ jù, Ọlọ́run náà ò lè tó bẹ́ẹ̀, Ọlọ́run ní kíní kan, Ọlọ́run ní kíní kan. Ẹ wo odidi ọmọ náà fẹ́ mú kí ọlọ́pàá ìyàwó rẹ̀, ó sì sọ lẹ́nu ẹ̀ pé tó bá ti jáṣẹ Ọlọ́run ni ó ti yá Kó lọ ṣe.
Kó lọ ṣe.
Obìnrin máa ń ran ọkọ ẹ̀ lọ́wọ́ níbi àti tẹ̀lé àṣẹ Ọlọ́run ni. Ẹlòmíì, obìnrin míì wà tó bá rí kó bá ó bá rí pọkọ ẹ̀ ń fi gbọ̀n lẹ̀ báyìí, ó rí àwọn kìnìún ẹ̀yìn ẹ̀ wọ̀ ẹ̀ kàtẹ́ fi lẹ̀ gbogbo gbọ̀n lórí jákujáku yẹn ẹ̀ ẹ̀ lè máa fa díẹ̀ díẹ̀, ẹ̀yẹ́ máa wọ ṣòkòtò ẹ̀ ní ṣe kíní kan, ẹ̀ irú ìmúra wo lẹ̀ yín mú yẹn ẹ̀ tẹ̀ já sí ó yẹ kẹ́ ẹ máa. Obìnrin máa ń ran ọkọ ẹ̀ lọ́wọ́ níbi ìtẹ̀lé ìtọ́lọ́run ni. Obìnrin yìí dúró dúró pé bó o lọkọ tòun ó ṣe máa tọkọ bá ti ń ṣe nǹkan tó bá wá ní Ọlọ́run ló pa mí láṣẹ, èyí tó ṣe kókó ni pé bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé bọ́lọ́run ló sọ náà kọ́ àná bá ti ní bẹ́ẹ̀ ni hadithu ni ó ní bẹ́ẹ̀ ni, ìwọ fi ọkọ ẹ̀ lẹ̀ kún lọ́wọ́ ni kí nǹkan tí wọ́n fẹ́ ṣe wù kó lè níyànjú. Obìnrin yìí dúró dúró àti máa tako òfin Ọlọ́run lára ọkọ. Báyìí ni ìyàwó rẹ̀ tó bá jẹ́ sí pé Ọlọ́run ló pa á láṣẹ nǹkan tó fẹ́ lọ ṣeun, àkílódé tí ò ṣe nọ́mbà túláàsì ni kó ṣe kí ni kó tẹ̀lé àṣẹ Ọlọ́run.
فلما أسلما وتله للجبين.
Nígbà tí ṣètọ́nù wá ráyè lára ìyàwó, ó wá tẹ̀lé orí pa àwọn méjèèjì, ó wá lọ bá ọmọ gangan. Ó ní ayna yadhhabu bika abuk, níbo ni bàbá ẹ̀ mú ẹ lọ? Qala li ba'd hajati, ó ní bàbá mo ń tẹ̀lé bàbá mi jáde kí a lọ bá ká lọ ṣe fàájì nìyẹn ni pé à ń lọ ṣe bùkátà kan ni, bùkátà kan là ń bá lọ. Ẹ á rí i pé tí bàbá bá ń lọ ibìkan, bàbá máa ń sábà fọmọ sẹ́yìn ìgbà míì ni ó máa lọ ní níwájú. Bẹ́ẹ̀ ni ó lọ bá ànábì Ismail lẹ́yìn pé kí ló dé, níbo ni bàbá ẹ̀ mú ẹ lọ? Ó ní à ń lọ bí bùkátà kan, fẹ́ lọ bí a bùkátà kan náà. Wọ́n sọ pé ó wá ń sọ fún Ismail pé láà yadhhabu bika li hajati, ó ní kì í ṣe pé bóyá ń mú ẹ lọ bí bùkátà ẹ, bùkátà kan náà, walakinahu, ibi tí mú ẹ lọ ni pé ń mú ẹ lọ láti lè lọ sí kíni, láti lè lọ pa ẹni náà.
فلما أسلما وتله للجبين.
Ó ní mú ẹ lọ láti lè lọ pa ẹni, kì í ṣe pé fẹ́ lọ ṣe kíni, ó fẹ́ lọ pa bùkátà. Ó wá ń sọ fún gbà kí ló dé, walima yadhbahani, kí ló fẹ́ mú bàbá mi kó wá lóun fẹ́ pa mi? Qala yaz'umu anna rabbahu amarahu bidhalik. Ó ní Ibrahim ń rò pé ó ní ń rò lẹ́mìí ẹ̀ pé àbọ́lọ́run ló pa òun láṣẹ, alálásán tó gọ̀ lórí ní rò pé bóyá Ọlọ́run ló pa òun láṣẹ pé kóun ó ṣe kíni, kóun ó pa. Ó ní fọwọ́
فلما أسلما وتله للجبين.
Anabi Ismail wá ń sọ fún pé fọwọ́lá, ó ní mo búra pẹ̀lú orúkọ Ọlọ́run pé tó bá já sí pé Ọlọ́run ló pa á láṣẹ bẹ́ẹ̀, ànágbá túláàsì ni kò ṣe, èmi náà sì ti ṣe tán àti gbà fún un. Ṣé wọ́n fẹ́ dùn mí pọ́lọ́run ní kò dùn mí? Ṣé bọ́lọ́run náà ló dá mi tẹ́lẹ̀? Òun náà ló sì ní kí wọ́n dùn mí. Ọba tó ní tó dá mi tó ní kí wọ́n dùn mí yẹn ń ṣe kankan kọ́lọ́run dùn mí tó bá jẹ́ ìlú kan tó bá yẹ pé àṣẹ Ọlọ́run ẹ wọ́n máa rí tóun náà ṣe tán àti gbà fún bàbá ẹ̀ níbi àti tẹ̀lé ìtọ́lọ́run. Ọmọ mi lábẹ́ pé òbí ń pa láṣẹ pé ọmọ mi ń gbà mí, bàbá yìí ń pa láṣẹ hijab, wàhálà yóò borí kò lé, yóò borí kò lé, tó bá dọ̀nà báyìí yóò yọ hijab sínú sáàkì, yóò mọ bá fàájì mi lọ. Ọmọ mi ń bẹ tó já sí pé yóò jáde lé dáadáa lábẹ́ àwọn òbí, ṣùgbọ́n tó bá dé ta yóò lọ ṣéǹjì aṣọ mi, ó fọ́tò mi lọ́mọ mi ń lò lé, fọ́tò mi ní lò ta. Èyí tó sì dá ni pé ká tẹ̀lé àwọn òbí níbi kíni, níbi àti lè rí òfin Ọlọ́run ọba lọ, torí á ràn wá lọ́wọ́ ni láti lè tọ́lọ́run ọba ṣe.
ستجدني إن شاء الله من الصابرين.
Kò ráyè lára ọmọ, ṣe mọ̀ pé ṣètọ́nù máa yára rẹ̀ àìráyè lára ọmọ ni ó tún lọ bá bàbá wọn tí ń ṣe ànábì Ibrahim. Ó ní ẹ̀ kí ni pírọ́blẹ̀mù ẹ̀ gan, kí ló ń wá kiri, ṣé o tún fẹ́ ẹ ń bọ̀ ló ń lọ àwọn nǹkan tó ń rò pọ́ lọ́run ló rẹ̀ níṣẹ́, Ọlọ́run kọ́ ló rẹ̀ níṣẹ́ o, ó kàn fẹ́ lọ ṣe oṣù. Falamma aslama wa tallahu lil-jabin.
فلما أسلما وتله للجبين.
Anabi Ismail àbí Anabi Ibrahim alayhi salatu wasalam, ó jókòó fún ṣètọ́n nd trois alákọ̀ọ́kọ́, ìkejì, ẹ̀kẹta, ó wá padà lẹ́yìn rẹ̀. Mohammed tí wàá gbà láti lè tẹ̀lé òfin Ọlọ́run.
Ó wá di anabi Ismail, ó di anabi Ismail ilẹ̀ lẹ́ni tí ó máa du, ó wá gbósẹ̀. Ismail wá ń sọ fún pé falamma aslama.
فلما أسلم وتله للجبين.
Ọ̀kan náà àwọn àtàbíyìn tá a mọ̀ sí al-Mujahid, ó ní inna Ibrahim, ó ní Ibrahim lamma arada an yadhbaha ibnahu bisikin, gbà tó ṣe tá àti du ọmọ ẹ̀ pẹ̀lú ọ̀bẹ, qala ibnu, ọmọ yẹn sọ fún pé ya abat, ó ní rẹ̀ bàbá mi, khudh bi nasiyati, mo fẹ́ kó o gbá iwájú orí mi mú dáadáa, kó o gbá ẹ̀rí pé tá a bá fẹ́ pẹran, á fọwọ́ kan fi mú orí ẹ̀, á fi mú ọrùn ẹ̀ dáadáa. Ẹ̀ ní mo fẹ́ kó o gbá iwájú mi orí mi mú dáadáa. Bákan náà, mo sì fẹ́ pé kó o fi orúkọ ẹ̀ méjèèjì kó o fi tẹ èjìká mi mọ́lẹ̀. Mo fẹ́ kó o tẹ èjìká mi mọ́lẹ̀ torí pé kí n má bàa gbìjà nígbà tọ́bẹ̀ bá dọ́rùn mi. Ẹni ọ̀bẹ bá dọ́rùn mi, mo lè bẹ̀ sí gbìjà kó di pé ara kó bẹ̀ sí ni mi, àbí kí n máa rí nírìí pé mo lè ìnira kí n máa kí fẹ́ máa tako òfin Ọlọ́run, torí ọ̀bẹ bá dé, ojú mi lè fẹ́ padà. Nítorí bẹ́ẹ̀, mo fẹ́ kí o rí i pé o pọ́, kó o rí i pé ẹ ẹ báwọn náà pé o pọ́n ọ̀bẹ dáadáa. Lẹ́yìn ìgbà tó o bá pọ́n ọ̀bẹ dáadáa, kó o fi ẹsẹ̀, kó o fi ṣe kíni, kó o fi tẹ̀mí mọ́lẹ̀ náà.
فلما أسلم وتله للجبين.
Ẹ ó ní mo sì wá ń fẹ́ wala tadbahni wa anta tanzuru fi wajhi. Ẹ mi fẹ́ kó o máa dún mi kó o sì máa wojú mi. Asa an tarhamani, torí pé tó o bá ń wojú mi gbà tó ń dún mi, àánú mi lè ṣe ẹ́. Mo fẹ́ dásìkò tó o bá ń dún mi rè kún ìfẹ́ kó o wojú mi rárá, torí àánú mi lè ṣe ẹ́. Àṣẹ Ọlọ́run láti fẹ́ tẹ̀lé, kò yẹ ká fòfin ká fàṣẹ Ọlọ́run. Ẹwọ́ ọmọ rẹ, ẹwọ́ ọmọ rẹ tó ran òbí lọ́wọ́ níbi àti tẹ̀lé àṣẹ Ọlọ́run, subhanallah.
فلما أسلم وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين.
Bí ṣe wá ń dùn ni, gbogbo bí ṣe ń dùn ni, Ọlọ́run ò pé kọ́bẹ náà ò ṣiṣẹ́. Ó ń du, ó ń du, Ọlọ́run ò pé kọ́bẹ ò ṣiṣẹ́. Ọmọ tó ń bi léèrè pé bàbá mi, liman qalabta, kí ló dé, liman qalabta sikin, èyí ṣe tó tún yí, tó yí ọ̀bẹ, tó tún yóò di ọ̀bẹ ló fi ń dù rárá yìí ń fojú ọ̀bẹ dù, mo ń dù náà kò mú ni. Ọlọ́run ọba sọ ọrùn Ismail di irin tó yẹ pé wọ́n ń du náà kò ra. Ọlọ́run wọn ní wọ́n fàdá yìí náà wò bí ribhin adhim. Ọlọ́run wá fi àgbò kan fi pààrọ̀ ẹ̀ fún tani? Fún Anabi Ibrahim alayhi salatu wa salam.
وفديناه بذبح عظيم.
Irú àgbò Ọlọ́run fi pààrọ̀ ẹ̀, oríṣiríṣi ọ̀la àwọn àfa sọ mẹ́. Àwọn àfa mi pé àgbò tọ́lọ́run ọba fi pààrọ̀ ẹ̀ fún Ibrahim, òun ni àgbò tí Kọ́bíl, òun ni àgbò tí Hábìlì panjọ́ kìíní àná. A rí i pé àwọn ọmọ Adam méjèèjì, Kọ́bíl àti Hábìl, wọ́n jọ jà sí ìyàwó tí ń ṣe Ìkìlímà, èyí tó tẹ̀lé Hábìl wá, torí pé òun tẹ̀lé Hábìl wá ni wọ́n jọ jà sí pé èmi nífẹ̀ẹ́, ìwọ nífẹ̀ẹ́, àbí àfọ̀nà èyí tó tẹ̀lé Kọ́bíl wá, Kọ́bíl ló tẹ̀lé wá. Kọ́bíl àti Ìkìlímà ni wọ́n ṣe kiri, òun ni wọ́n bí pọ̀. Wọ́n wá jọ jà sí Ìkìlímà òun pé èmi mo fẹ́ fẹ́, ìwọ náà ló fẹ́, torí pé ọmọ tó bá ẹni tó bá tẹ̀lé ẹnìkan wá, òun kọ́ ló fẹ́. Ẹni tó wá lẹ́yìn ọkùnrin kan, obìnrin kan, wọ́n jọ ń ṣe ní, wọ́n jọ máa ń pè láàrin ara wọn ni. Kọ́bílì wá dúró pé ẹni tó tẹ̀lé mi wá ní ó yá yìí, ó sì jẹ́ èèyàn tó ṣe àwọn gbogbo gbọ́dọ̀ fẹ́. Ọlọ́run wá ní ìwọ kọ́ ló tọ́ sí, bàbá wa ní ìwọ kọ́ ló tọ́ sí. Wọ́n wá jọ fà. Ọlọ́run wá ní káwọn méjèèjì ó ṣe sàárà. Ọlọ́run ní káwọn, kò sì sẹ́ni tí wọ́n fẹ́ gbé sàárà wọn fún gbà náà. Ọlọ́run ní kí wọ́n lọ ilé òkè kan, kí wọ́n lọ ṣe síbẹ̀. Orí òkè ibi tí wọ́n lọ, tí wọ́n fẹ́ lọ ṣe síbẹ̀, Hábìlì òun tiẹ̀ Fúlàní ni, adẹran ni òun, mẹ́ran tó yanjú láti lè fi ṣe sàárà. Kọ́bíl àgbẹ̀ ni òun, mú nǹkan ko láti ṣe kíni, láti fi ṣe sàárà. Wọ́n jọ wá pinnu pọ̀. Kọ́bíl ò tún ṣe tá àti gbà fún àbúrò ẹ̀ tí ṣe Hábìlì pé kọ́dà kó jẹ́ tiẹ̀ lọ́lọ́run gbà náà ní la akutu lánàkà ń pa ẹ̀ náà ni, nítorí pé èmi mo gbọ́dọ̀ fẹ́ gàrí, èmi náà mo gbọ́dọ̀ fẹ́ ìkìlí mọ́ wọn. Látara bẹ́ẹ̀, wọ́n jọ ṣe fanfa láàrin ara wọn. Ọlọ́run wá ní kí wọ́n ṣe sàárà. Gbàtọ́ Ọlọ́run tán ṣe sàárà, Ọlọ́run gba sàárà àti Hábìlì, kò ṣe kiri, kò gba ti Kọ́bìlì. Ṣètọ́nù wá lo Kọ́bìlì láti lè ṣe sábàbí ikú Hábìlì pé a ó pa ni àwọn ọmọ yẹn aláyẹn fi ni èwo ni kó jẹ́ pé bóyá ọmọ ẹni tó tẹ̀lé tiẹ̀ wá lòun máa dúró kó wọn fẹ́ ṣé bá burú ẹ̀ ni. Ọlọ́run wa, Ọlọ́run, àwọn kan ní àgbò èyí tí Ọlọ́run bá gbà lọ́dọ̀ Hábìlì jọ kìíní àná, òun lọ́lọ́run dá padà fún tani? Fún Anabi Ibrahim alayhi salatu wassalam.
وفديناه بذبح عظيم.
Àwọn kan wá sọ náà ọ̀rọ̀ àwọn gbé rárá, àgbò yìí, àgbò kan nínú àwọn àgbò tí ń bẹ nínú ọgbà àlìjẹ́nà ni, léyìí tí kì í fọpẹ́ fọlọ́run. Òun lọ́lọ́run ṣe kiri, òun lọ́lọ́run fi ránṣẹ́ sí ilé ayé pé kí Anabi Ibrahim alayhi salatu wasalam, kí Anabi Ibrahim kí.
وفديناه بذبح عظيم.
Ọlọ́run wá sọ ọ́ dẹ̀sìn, Fáwọn tá a máa wálé yẹn pé látẹnu òní ẹ̀yin náà ẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run sọ ọ́ dẹ̀ sí fún wa pé láti wákàtí ọ̀rọ̀ yìí, gbogbo àwa tá a máa wá látara àrọ́mọdọ́mọ Anabi Ibrahim, ó dẹ̀ sí pé tó bá ti tó àsìkò ní, àwa náà gbọ́dọ̀ máa pa ẹran fi dúpẹ́ fọlọ́run.
Allah.
Àwa náà gbọ́dọ̀ máa pa ẹran láti lè máa fi dúpẹ́ fún ọba Allah. Ọlọ́run ọba sọ ọ́ di ẹ̀sìn fún wa látàná tí fi di kiri títí fi di òní.
قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين.
Naam.
إن هذا لهو البلاء المبين.
Ìyẹn ni Anabi sallallahu alayhi wa sallam.
وسلم.
Ọlọ́run ní ìgbà tọ́lọ́run parí gbogbo ẹ̀, Ọlọ́run ní qad saddaqta ru'ya. Àṣẹ tí ó pa tá a pa ẹ́ níbi àlá tó lá, ó ti sọ òdodo.
إنا كذلك نجزي المحسنين.
Ní báyìí làwa Ọlọ́run ṣe máa ń sẹ̀san fún àwọn tó bá jẹ́ èèyàn rere, èèyàn dáadáa. Ọlọ́run ní báyìí
إنا كذلك نجزي المحسنين.
Ìṣe dáadáa ni Anabi júwe nínú Musnad Imam Ahmad. Anabi ní inna Allaha kataba al-ihsana fi kulli shay. Insha Allah ta'ala, tí Ọlọ́run bá ní kí a tún láǹfààní àti ìpàdé, a máa tẹ̀síwájú lọ́rọ̀ tí a ń bá bọ̀ nípa àwọn àyàt Qur'aniyya tó sọ̀rọ̀ nípa iléyá àti àwọn hadith nabawiyya tó sọ̀rọ̀ nípa iléyá. Eléyìí ni díẹ̀ léyìí tí a sọ ní àsìkò insha Allah. Tábà ìtúpadà, a máa tẹ̀síwájú. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.